Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Òní ọjọ́ kẹta nínú oṣù Dhul-Hijjah, hijra 1445, tó ṣe déédéé ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹfà, miladi 2024. Nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ wa ti Jalsatul Basira, á tẹ̀síwájú lónìí láti fi tá a dé nínú kìtàbù tawhid àti débi tí àfọwọ́nìtura sọ pé báàbù man hazala bi shay'in fihi dhikrullahi aw al-Qur'anu aw ar-rasul. Nínú abala yìí, afẹ́sàlàyé nípa ẹni tó fi nǹkan kan tí al-Qur'ani tí ìrántí Allahu wà nù ẹ̀, àbúfà al-Qur'ani ó fi ṣe yẹ̀yẹ́, àbúfà nàbẹ Muhammad sallallahu alayhi wa sallam ó fi ṣe yẹ̀yẹ́. Ohunkóhun tí orúkọ Allahu bá wà lára rẹ̀, kọ̀tọ́kọ̀tọ̀ náà bí ká fi irú nǹkan bẹ́ẹ̀ ká fi ṣe yẹ̀yẹ́. Orúkọ Allah ọ̀gá ọ̀gá kọjá gbogbo bá a ti ṣe lè lérò. À ń bọ̀sibọ́sí pé nǹkan torúkọ Allah wà ń bẹ́ẹ̀ láàmà fi ṣe yẹ̀yẹ́, nítorúkọ Allah ń bẹ́ẹ̀ láàmà fi ṣẹ̀fẹ̀, nítorí pé Allahu akbar, Allah ó tóbi ju gbogbo nǹkan lọ. Olúwa wa sọ pé wa ma qadarullaha haqqa qadrihi, wọn ò pè gbogbo Allah ní pàápàá bó ti ṣe yẹ kó pè gbogbo rẹ̀. Allahu tóbi ju gbogbo bá a ṣe lérò lọ. Ó tóbi ní pàápàá, ó tóbi lọ́lá, ó tóbi ní ròyìn, ó tóbi níṣẹ́, ó tóbi ní gbogbo nǹkan. Bẹ́ẹ̀ sì ni yẹ̀yẹ́ tẹ́ rí yùn, ńṣe ni yẹ̀yẹ́ máa gba ẹnu àwọn èèyàn láti ṣe nígbà tí wọ́n bá ń wò wípé àwọn dá, àwọn ga ju nǹkan táwọn fi ń ṣe yẹ̀yẹ́ lọ. Ní táwọn fi ń ṣe yẹ̀yẹ́ ó kéré, ó bíntín, ó yẹpẹrẹ sí àwọn. Ní tí máa fa yẹ̀yẹ́ nù. Tó bá rí ọpọ́n nfẹ́ nìkan ṣe yẹ̀yẹ́, gbogbo onílàkàyè wọ́n ti gbàgbọ́ yé wípé ìwọ dáa jùlọ, ìwọ ga jùlọ, orí ṣe jùlọ, ọ̀nà ńlá fún ọ jùlọ. Gbogbo bí ṣe ń forí lági, tí ń fara gbókúta, yóò máa wù ọ níwájúwájú ni. Ìdí nu tó ń fi ṣe yẹ̀yẹ́. Àmọ́ kó wá jẹ́ pé ẹni tí ń fìyàn ṣe yẹ̀yẹ́ akúsẹ́ni, ajíyàjẹjìyà sàǹsàn tún ni, kò sí nǹkan kan tí wọ́n lè rí lára rẹ̀ tọrọ ọrú rẹ̀ tí ì bá ṣe yà, ẹnìkan ò sì fẹ́ yà. Ìwọ náà lọ wá jókòó, lọ wá ń pàtẹ yẹ̀yẹ́, ló ń fi ẹni tó rí ṣe tọ́là tó ga tó tóbi ló ń fi ṣe yẹ̀yẹ́. Gbogbo nílàkà sọ pé ẹ má mà dé lẹ́yìn olóhùn, orí rẹ̀ ti dàrú. Tí ó bá dàrú lóòótọ́, ẹni tó ṣe pé tó o bá mọ àwọn ara rẹ̀ lọ́dọ̀ rẹ̀, bí ò sí nǹkan kan ó lè fowó ṣàánú rẹ̀, bí ò sí nǹkan kan ó lè bọ́sọ sí Ọlọ́run, bí ò sí nǹkan kan ó lè wòsà kó wò sùn, kó rí i pé wọ́n ń polówó nǹkan kan tó lè wúlò, kó ní kí wọn náà mú kan bẹ́ẹ̀ lọ́wọ́ fi ń ṣe yẹ̀yẹ́. Èyí jẹ́ àwọ̀ ẹ̀dá sẹ̀dá. Báwo wá lẹ́nìkan yóò ṣe wá wò sùnsùn tí ó sọ pé òun gbọ́n, Tó sọ pé orí òun pé, tó sọ pé làákà ìwọ̀n dàrú, tó wáyé pé nǹkan kan torúkọ Allahu wà lára rẹ̀ ni wọ́n máa fi ṣe yẹ̀yẹ́. Kọ̀tọ́ o, kọ̀tọ́. Nínú fífi torúkọ Allahu wà nínú rẹ̀ ṣe yẹ̀yẹ́ náà ni pé àwọn àwé eléyìí tí orúkọ Allah tó wà nínú rẹ̀ ká máa tẹ̀ mọ́lẹ̀, pépà tó korúkọ Allah sí ká fi ra kàrà, ibi torúkọ Allah wà ká mú ká fi nù dín. A'udhu billah, kọ̀tọ́ ká ṣe bẹ́ẹ̀. Orúkọ kan wà lọ́wọ́ wa, wọ́n á korúkọ Allah sí ká mú wọlé gbọ̀nsẹ̀, kórùkọ yẹn wà lọ́wọ́ wa ká tún máa fi tábà nínú pàǹfì nǹkan kan torúkọ Allah tó wà nínú rẹ̀ ṣe yẹ̀yẹ́ nù. Nínú rẹ̀ náà ní ká gbé odindi alukur'an ká gbé lélẹ̀ẹ́lẹ̀, ọ̀ka ntorúkọ Allah wà nù rẹ̀ kún ọ̀rọ̀ Olúwa ló tún wá wà nù gbogbo eléyìí. Ká kíyè sára jàmá nínú pé à ń fi nǹkan kan torúkọ Allah tó wà nínú rẹ̀ ṣe yẹ̀yẹ́, òun náà ní pé ìtẹ́ tá a tẹ́lẹ̀ tá à ń fi ṣe sọ̀lẹ́ kọjá pé wọ́n han àwọn orúkọ Allah sí lára, àwa wá ń dúró lórí rẹ̀ à ń ṣe sọ̀lẹ́. Àbí aṣọ tá a tiẹ̀ wọ̀, òun náà ni wọ́n han orúkọ Allah sí lára, tó wá jẹ́ pé aṣọ yún ni làwa ń gbé ká gbogbo ibi tá à ń bá ń lọ káàkiri, nínú pé èèyàn fi orúkọ ẹni tí wọ́n fi orúkọ Allah wà lára rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni. Ẹ jẹ́ ká ní ìfura. Nǹkan tí máa mú kí téèyàn dàrú kó bàjẹ́, àwọn nǹkan tí ó ṣeéṣe kó máa ṣẹlẹ̀ kéèyàn má kàkùn. Kódà àwọn míì nínú rẹ̀, àwọn ẹlòmíì máa ṣe níṣe pé àwọn fẹ́ ṣe gbọ́lá. Torí ru ẹni tó tẹ́ ìtẹ́ kalẹ̀ tí wọ́n han Ayatul Kursi sí tó dúró lórí rẹ̀ tó ló ń ṣe sọ́lá, ẹ̀yin ọmọ pé àfa ńlá láì mọ̀ pọ́ daràn ńlá nù. Ọwọ́ bẹ́ẹ̀ ti ṣe wá pé láàfà ńlá òun, eléyìí wá lè jẹ́ pé òun ni ó mú sọ̀pàpọ̀ sẹ́yìn pé yẹ́s, mo ṣe nǹkan tó ṣe pé irú rẹ̀ rí à, ó di kí wọ́n wá dá mi mọ̀ pé àfa ńlá ló yẹ kí wọ́n máa kì mí. Kákìí sára, Allahu kọjá ẹni tí orúkọ rẹ̀ tí ó wà lára nǹkan kan tá a máa wá fi nǹkan tá a máa fi gbẹ́fẹ̀ tá a máa fi ṣe yẹ̀yẹ́. Tọ́ Olúwa ẹlẹ́dàá wa ó ṣe léèwọ̀ ká máa fi Al-Qur'an ká máa fi ṣe yẹ̀yẹ́. Al-Qur'anu kalamullah wa kalamullahi sifatullah wal-qawlu fi as-sifa kal-qawli fi adh-dhat. Al-Qur'an ọ̀rọ̀ Allah ni, ọ̀rọ̀ Allah ìròyìn ni fún Allah. Ntá sì máa sọ nípa pàápàá Allah náà la sọ nípa ìròyìn Allah. Fakama annahu la yajuzu laka al-hazlu bidhati Allah fala yajuzu laka kadhalika al-hazlu bisifati Allah. Bí o ti ṣe tọ́ kó ṣe yẹ̀yẹ́ pẹ̀lú pàápàá Allah náà lọ gbọ́dọ̀ fi ìròyìn Allah ṣe yẹ̀yẹ́. Allah sọ pé laysa kamithlihi shay, kò sí nǹkan kan tó dà gẹ́gẹ́ bí Allah. Kọ́ wa jókòó kan pé irú kí á nù, kéèyàn kan máa sọ pé kò sí irú o, abẹ́ tí ẹ gbọ́rú ọ̀rọ̀ ọ̀ gbádùn sí Allah náà lè yàn kan, téèyàn wá ní Allah, èèyàn ní ò sírú ẹ̀, èèyàn nírú rẹ̀ pọ̀, àmọ́ kò sírú Allah. Ibi tó bá ti rìnnà kóríjà gbọ́, báyà wọ́n fún ọ ròyìn pé kinní kan bẹ tó dàbí Allah jáàmà.
Kí á ní nǹkan yẹ̀yẹ́ nínú eléyìí? Ọgbọ́n ìgbà sọ pé Allah ó máa ń sọ̀kalẹ̀ wá sí sàmàlẹ́ ayé ní ìgbà tí máa ń kó ìdá kan nínú mẹ́ta àgbẹ̀yìn nínú òru lójoojúmọ́ ayé. Ó sì mọ̀ pé ìdá kan nínú mẹ́ta tìgbẹ̀yìn nínú òru kò lè fi àkókò kan náà jẹun ní gbogbo ìhà àtorígun ọ̀tọ̀ọ̀tọ̀ lókè pẹ̀. Ìgbà tí ìdá kan nínú mẹ́ta àgbẹ̀yìn nínú òru ó wà ní China, òun kọ́ ni ìdá kan nínú mẹ́ta tìgbẹ̀yìn òru ìní ó wà ní ìgbà tí èèyàn bá wà ní Asaudiya. Àsìkò tí ìdá kan nínú mẹ́ta òru ti ń bẹ ní Asaudiya, òun kọ́ ni ó wà ní Senegal. Àsìkò ìdá kan nínú mẹ́ta òru ní Senegal ńkọ́ lásìkò ìdá kan nínú mẹ́ta òru ní Buenos Aires ní Argentina. Nítorí wípé Olúwa kádàrá pé kákòókò ilé ayé ó yàtọ̀ síra wọn láti agbọ̀n kan ságbọ̀n kan, láti orígun kan sórígun míì. Wàbí tààlí ìgbà tí agogo 2 ọ̀sán lù ní Nàìjíríà kọ́ la agogo 2 ọ̀sán ní London, òun kọ́ la agogo 2 ọ̀sán ní Moscow, òun kọ́ la agogo 2 ọ̀sán ní Chicago. Nítorí wípé àkókò yàtọ̀ síra wọn. Báwo wá lolúwa wa ló ti ṣe ń sọ̀kalẹ̀ ní ìdá kan nínú mẹ́ta tìgbẹ̀yìn nínú òru ojoojúmọ́, tí ó sì sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ lágbọn kọ̀ọ̀kan ní orígun ọ̀tọ̀ọ̀tọ̀ lákòókò tí ìgbà tí ìdá mẹ́ta tìgbẹ̀yìn nínú òru bá tó láyé kọ̀ọ̀kan nílé ayé? Wọ́n á sọ pé ọ̀rọ̀ yẹn wà dramatic, abẹ́ tí ẹ gbọ́ nǹkan a ó dájú pé èèyàn fẹ́ sórí ibùnú. Gbogbo níta bá sọ nípa Allah wọ́n fi ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ náà ni níta bá pè ní ròyìn Allah èèyàn fi ṣe yẹ̀yẹ́. Wal Qur'anul Karim kalamullah wa kalamullahi sifatullah. Al-Qur'ani alápọ̀nlé ọ̀rọ̀ Allah, ìmọ̀ sí gbogbo wa sì ni pé ọ̀rọ̀ Allah ìròyìn Allah, wọ́n yìí fi ṣe yẹ̀yẹ́. Ní kankan bẹ́ẹ̀ nù Al-Qur'ani ní ìsìn kò yé mi kò yé wọ, yẹ̀yẹ́ kọ́lọ́kàn o, yẹ̀yẹ́ kọ́lọ́kàn o. Òfin tó lù wá ṣe ń bẹ̀ gbáǹkọ́ gbìní lójú tiwa tá a dá nǹkan kan mà, yẹ̀yẹ́ kọ́lọ́kàn o. Lágbèjúwe wọ́n sọ pé tí èèyàn bá fi lè ṣèṣì géèyàn lọ́wọ́, yóò san 50 ràkúnmí. Ọwọ́ ẹyọ kan yìí tí èèyàn bá ṣèṣì gé yóò san 50 ràkúnmí, ràkúnmí 50. Tí ọwọ́ yìí tí èèyàn bá gé lọ́rùn ọwọ́ báyìí látàrí àṣìṣe, kí ni wọ́ọ̀tì ẹ̀? 50 camels. Ọwọ́ yìí ọwọ́ ajówó. Ìgbà tó jówó, Allah ní jẹ́ kó ọwọ́ jówó. Ìgbà tó wá jówó, wọ́n wá gbowó tó jìun, wọ́n á rí kótó rúbùrù dinar. Ó tó rúbùrù dinar. Ẹ jẹ́ ẹ̀yin mathematicians, ẹ bá mi divide 9 million káfi torí rẹ̀ lẹ́nìí. 9 million divided by 20, kí ni ó fún wa? Naam, 450,000. 450,000 divided by 4 yóò fún wa ní hundred and what? 112,500. Nǹkan tó wọ̀nyí jí ọwọ́ ti 112,500. Wọ́n ní rúbọ̀rọ̀ dinar lónìí. 112,500 ló jí.
Now ọdún léyà ń bọ̀, Alhamdulillah. Bá a mú owó rẹ̀ lánàá, ó yẹ ká dá a mọ̀ lónìí. Ràkúnmí kan ó lè wọ́ọ̀tì tó èlò. Màálù kan gan ó lè wọ́ọ̀tì tó èlò. Ká sọ pé roughly náà ẹ má sọ ètò wọn ju, ẹ má sọ ètò dínwó ju, average 400, average 400. Tá bá gbé ní 400, ṣé èwo ló gìrì pàjùra wọn lọ, ràkúnmí ni àbí màálù? Àwọn kan sọ pé màálù, ẹ rí ràkúnmí rí. Afala yanzuruna ila al-ibili kayfa khuliqat. Lóòótọ́ Suratul Baqara wà o. Wa idh qala Musa liqawmihi ya qawmi inna Allaha ya'murukum an tadhbahu Baqara. Allah ní ẹ pa màálù, àmọ́ kò sọ pé ẹ wo màálù báwo la ṣe ṣẹ̀dá rẹ̀. Afàlà ǹjẹ́ yanzuruna, àwọn ò ní wo ràkúnmí, ilal ibili, wọn ò ní wo ràkúnmí, kayfa khuliqat, báwo la ṣe ṣẹ̀dá rẹ̀. Ó huge, ó huge. Àmàlù báwo, màálù báwo lẹ́gbẹ̀ẹ́ ràkúnmí. Láti jọ́ náà ti bí ọmọ ràkúnmí ní ẹsẹ̀gbẹ́ ọmọ màálù. Tó ràkúnmí èwo ni ẹ dákun ẹ bá rò, èwo lẹ́rù pé ọ̀wọ́n jù, ràkúnmí àbí màálù? Àyíwá ọ̀dà ká pé approximately, roughly, average owó ràkúnmí òun lè tó èlò. Màtí average owó màálù jẹ́ 400,000, ràkúnmí roughly average ọ̀dà ní 800. Tó bá wá ṣèṣì gé ọwọ́, wọ́n lọ san ràkúnmí 50. Mathematicians, 80,000 tọ́ 800,000. Ah, owó ti bàjẹ́, Allah ṣàánú wa. 800,000 times 50. Allahu akbar, Allahu akbar. So ọwọ́ ti bí 40 million. Akramakumullah. Ó tún ju bẹ́ẹ̀ lọ, tá bá fẹ́ ṣírò rẹ̀ sí dinar, tá bá fẹ́ ṣírò rẹ̀ sí 500 dinar, kí ni èlò mílíọ̀nù la pè? 40. Eré ni, eré ni jàre, yóò ti máa lọ bí 70 million. Ẹ dákun, ọwọ́ tó ṣe pé tó bá jí 112,500 naira á gé, àmọ́ tó bá ṣèèṣì gé, wọ́n san 70 million. Ẹni tí ọ̀wá dá kànmọ́kàn á ní irú òfin wo ni ó yẹ kó wà ráìmù nínú àwọn. Ẹ ńgbà tó bá tó jí 70 million ló yẹ ká gé, ọwọ́ á jí 112, ẹ bá ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àkọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀. Eléyìí túmọ̀ sí wọ́n yẹn fi òfin Allah ṣe yẹ̀yẹ́, wọ́n yẹn fi òfin Allah, wọ́n yẹn fi ṣe yẹ̀yẹ́. Al-Qur'an òfin Allah ni, wọ́n yẹn fi ṣe yẹ̀yẹ́. Lábẹ́ pàǹfà Al-Qur'an ṣe yẹ̀yẹ́, oní ká máa kéńké kúkè, ká máa kàńkà kúkà. Àlàálíkùá ọ̀rọ̀ wa lọ́rùn láti kọ́ mà tí ó dínà ká kéńké kúkè, ṣùgbọ́n a kọ̀ láti kọ́. Lábẹ́ pàǹfà Al-Qur'an ṣe yẹ̀yẹ́, òun náà ní ká máa lo ọ̀rọ̀ Allahu nínú Al-Qur'an tó dá lórí nǹkan míì pàtó, ká máa lò fún nǹkan míì yàtọ̀, nítorí pé a fẹ́ tàtàrà rẹ̀, a fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn èèyàn. Nínú pàǹfà Al-Qur'an ṣe yẹ̀yẹ́ ni. Náírà nìkan ní ìsìn ó jókòó láàárín àwọn jàmáà, wọ́n jẹ́ Ishaq. Ọba lóluwà dákọ̀ rẹ̀ nínú Al-Qur'an, ṣé ìwọ ló dákọ̀ ni àbá nàbí Ishaq? Ẹ jẹ́ àkíyè sára o, because gbogbo ń tẹ̀ ń ṣe tẹ̀yìn rò pé ẹ̀ fi ń pàkíyèsí àwọn èèyàn kẹ́ ẹ fi lẹ́ni tó gba tiyín, kẹ́ ẹ ní fọlọ́wà láì jẹ́ pé ń kọ fújì. Ẹ̀yin lẹ kọ́ kéwkéwú lẹ mà, ẹ wọ́n á máa ṣe àṣemárọ̀ọ̀rùn wọ̀, àṣeráyégbé lásán, ó léwu o. Torí tá a bá kú sẹ́wọ̀n kó à ń lọ síbi ìṣirò, ẹni tó ṣe dáadáa Tí òfin kankan kó fi máa máa takò ti Allah bí àwọn ànábì Allah, ẹ̀rú ọmọ bà wọ́n jọ gbẹ̀ndàlùkìyàmà. Bó làwọn akpọ́rọ̀ǹtù, bó làwọn akpọ́rọ̀ǹtù. Ìdí nu tó fi jẹ́ pé ẹ má jẹ́ kí àwọn àtàtàrà apá ń wá ń tá jẹ ká gbàgbé ń tá fẹ́ jẹ, ká sọ̀rọ̀ àwa ń pinnu lágbàntà láfojúsùn pa fẹ́ jẹ, kó ló amásìwá lọ lórí ibú. Ebe ló eléyìí ló mẹ́nìkan ló fi sọ pé Allahu ó dárúkọ Aláàjì kókà nínú Alukur'an. Wàláhi ó yẹ ká lọ bẹ̀rù Allah. Bí Allah sọ pé wa tarakuka qa'ima, kí ni Allah ń sọ, kí ló ń lò fún? Ká ṣọ́ra níbi ipá máa fa Alukur'an ṣe yẹ̀yẹ́. Wa tarakuka, wọ́n wàá fi ọ́ sílẹ̀, wọ́n wàá pa ọ́ tì, qa'ima ní ìdúró nígbà tí ìwọ ń ṣe kútúbà lọ, àwọn lọ kọjú mọ́ káràkátà eléyìí tí wọ́n gbé wá ká wọn má lù. Látàrí pé nǹkan gbẹ, àwọn èèyàn ò rí nǹkan fowó rà, ìyà ń jẹ àwọn èèyàn, àwọn kan wá kọjá dé lásìkò tí wọ́n ń ṣe kútúbà lọ́wọ́ lọ́jà yìí wọlé sí wọn kó ti dé o, ó ti dé o, ẹ tètè máa ara ń yàjó yàjó, àwọn èèyàn wá fi ìmáàmù lẹ̀. Ntí Allah ń sọnù ìwọ̀n á máa ń tọ́pẹ́ léyìí pọ̀ pẹ̀lú Aláàjì kókà, èló ló fẹ́ ná fún ọ. Ká níbẹ̀rù Allah, a gbọ́dọ̀ fa alukurani ṣe yẹ̀yẹ́ jàmá. Nínú fífa alukurani ṣe yẹ̀yẹ́, oníkẹ́lẹ́ ń lo alukurani láti ṣe yẹn ń wò. Alukurani kò yí, olùkọ́ ẹgbọ́rú Yorùbá ń rí alukurani kò yí. Wọ́n wá lọ mú kọ́kọ́rọ́ kan, wọ́n fi bọ́ bìkanú alukurani, wọ́n á dé lókun mọ́ alukurani lára. Yọ̀ọ́ jẹ́rọ akọ́kọ́rọ́ tí máa ní gọ́ngọ́ méjì báyìí, tí wọ́n lè fọmọ ká gbébi báyìí ibi tí wọ́n tún fọmọ ká gbébi kejì. Agodo bá pé lágbádá ló jí owó yìí, alukurani kò yí. Tí ẹ bá sọ ló jí kálukùránì ó dúró. Ẹ̀pẹ̀tọ́ ọba yí alukurani parọ́ o, a ẹ wòrán burúkú. Tó o bá fi dictionary náà sí yóò yí. Bẹ́ẹ̀ ni ọba fi kọ́kọ́rọ́ sí tó tẹ́ dìímú báyìí pé dictionary kò yí. Wàhálà kíákíá ni ó yí. Gbogbo ọ̀rọ̀ lásán, òun fa alukurani ṣe yẹ̀yẹ́ ni. Olúwa ló ṣe ká ṣe yẹn ń wò léwọ̀, ó sì wá lè jẹ́ pé tíra rẹ̀ ni wọ́n máa jẹ́ tíra yẹn ń wò. Ìfà alukurani ṣe yẹ̀yẹ́ ni. Nínú ìfà alukurani ṣe yẹ̀yẹ́, wọn náà ní sẹ́ bídíà táwọn kan máa ń lọ gbà pa àbáyín sókè kurani. Wọ́n á sọ pé kurani mélòó lẹ fẹ́, ẹ sì bọ́ rọrùn ni. Bí kàtà fẹ́ gbé látòkè ká gbé lẹ̀. Wọ́n ní kurani mẹ́ta la fẹ́ pé àbáyín ké gbogbo àwọn géńdé yìí wọn ò ní sẹ́mi ju ká ké kurani lọ. Tòlẹ́yìn náà bá sì gba hizbu méjì méjì sọ́wọ́ bí nǹkan gidi. Hizbu méjì méjì tá tún gbà sọ́wọ́ èyí tí ìrọ̀rùn ké ni. Ìró ìtàn kọ bi khattin maghribi. Wọ́n hàn pẹ̀lú mẹ́sẹ̀ máa hàn kí ó ní Morocco. Dókítà wọn bá fẹ́ kọ fáwọ̀ wọ́n fọmọ sí sálẹ̀. Tó bá fẹ́ kọ kọ́ọ̀f ọmọ kan ní lókè. Wọ́n tún á kọ gàtà gàtà. Dẹ́gbẹ́ ẹni tí sẹ̀sẹ̀ ń kọ́ kí yọ ọmọ ó lè ṣe wákàtí 6 tó ní máa ń tán kọ sójú ewé ìwé kan. Kálukú ọba gbà sọ́wọ́. Àkọ́kọ́ iṣẹ́ òun bọ́ bá pè tọrọ ọrùn ké iná ni wọ́n pín fún yín. Tẹ́wálẹ̀ bá wọn ké bẹ́ẹ̀ àdádálẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà. Torí káká alukur'ani kọ́ lé wọ̀ ọ́. Kákí alukur'ani káfi wá sí àtẹ̀gùn síwájú Allah pé ya Rabbi wo tí mo kénu alukur'an bá mi gbọ́ bùkátà báyìí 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 ọ̀tọ̀ súnà, ṣùgbọ́n ká péjọ sẹ́lẹ̀yìn bídà ni. Wọ́n ń pè ní bid'atun idafiyya. Síbẹ̀síbẹ̀ ẹ̀rọ pé bídà náà ó bí ma yọ pamọ́.
Yóò bímọ, yóò tún, yóò yẹyin, yóò pẹ̀yìn. Tó kálukọ́ wa mú lọ, kí lẹ̀ ń ṣe láì ṣe pàgbọ́n kùn? Wọn ò ké nǹkan kan o, ẹ sì máa gbé kalẹ̀, ó tún máa yọ máa sọ ẹ́ lómi pé àbí ìwọ ń tètè ń gbé kalẹ̀ ṣáájú mi, kí ẹ sì pé sọ yánu ṣáájú mi tẹ́lẹ̀ náà wọn ò ké nǹkan kan. Tó bá rí kó ń tètè ń gbé kalẹ̀ torí pé iye tó o bá gbà, iye owó tó o gbà, ọgbà hizbu méjì, owó rẹ̀ yàtọ̀ sẹ́ni tó gba hizbu mẹ́rin. Ẹni tó gba mẹ́rin, owó rẹ̀ kéré sẹ́ni tó gba hizbu mẹ́fà. Kí á lẹ̀ ń ké? Ó lóun ti ké kúlọ̀ Allah mẹ́ta fún wa. Kúlọ̀ Allah mẹ́ta ó ti dúró ń do gbogbo Kùránì. Ẹ̀yin ẹsẹ̀ sọ pé kúlọ̀ Allah mélòó ló ń fẹ́? Ìyẹn tó bá tọ́ pé kẹ́ ẹ máa ta Alukur'ani kò tún tọ́. Kákíyè sára nínú fífi Alukur'ani ṣe yẹ̀yẹ́ ni. Nínú fífi Alukur'ani ṣe yẹ̀yẹ́, kọ́ wa lọ fẹ́ fi Alukur'ani ọfẹ́ fi ṣe gàrí nákẹ́lì. Wọ́n á mú dídá Alukur'ani lọ fún ìyá ẹlẹ́rọ, fún bàbá ẹlẹ́rọ, ẹ̀rọ ọlọ́ta tàbí ẹ̀rọ ọlọ́gì. Lẹ́yìn ìgbà tí wọ́n ti já gbogbo ewé ewé rẹ̀ láwẹ́láwẹ́, wọ́n á kó dà sínú ẹ̀rọ ọlọ́ta, wọ́n kó dà sínú ẹ̀rọ ọlọ́gì. Wípé bí wọ́n ti ṣe ní kó wọ́n sa oògùn òfò yìí, ó ní kó wọ́n lọ Alukur'ani kó kúnná, káwọn wá fi ṣe gàrí tíra, ìní ó jẹ́ kó oògùn òfò yìí ọ́ dáhùn. Nínú falkurani ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n tó mú lọ, wọ́n tó bá wọn fẹ́rọ́ lọ, ẹ̀ ń falkurani ṣe yẹ̀yẹ́ ni. Alhamdulilayi, Allah bá ní kí gbogbo ẹ̀rọ kan lẹ́yìn láì jẹ́ kó kuta la fẹ́ lọ. Gbogbo orin tí máa bẹ́nu ẹ̀rọ tí máa lọ nǹkan gbogbo ẹ̀ ó di kórun wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀rọ tún nọ́ọ̀k. Tẹ́ńjìnì bá nọ́ọ̀kì, kí làá máa ṣe sí? Á pààrọ̀ rẹ̀ ni. Wọ́n tún á pààrọ̀ rẹ̀ sára irin ẹ̀rọ tí wọ́n kó ewé ìwé alukurani sínú, wípé kí ẹ́ńjìnì ẹ̀rọ kó máa lọ. Irin ẹ̀rọ pàdé ẹ́ńjìnì tuntun, ó tún kó bá, torí wọ́n ti fi irin ẹ̀rọ dáràn, ọ̀ràn kó bá ètí ò tí ì lọ́ràn la. Alhamdulillah. Nínú pẹ́ńfà alukurani ṣe ẹ̀yẹ, bàbá olówó òfò tí ń wówó àdánù, wọ́n á já alukurani wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ sí balùwẹ̀. Wọ́n wá ní kó máa wẹ̀lé orí alukurani, bí n bá ń ti ń wẹ̀lé lówó rẹ̀ ó máa bùyàrí. Nínú fífa alukurani ṣe yẹ̀yẹ́ ni. Nínú fífa alukurani ṣe yẹ̀yẹ́ ni pé ọtọ́ yẹn ń jà, wọ́n ti wọ́n á múra pé kẹ́ lura yín, wọ́n á mú alukurani kan, wọ́n ti ṣe kò tóbi rárá rárá, tí wọ́n bá fi bọ́nú kúkú báyìí, ìkúkú ó bò ní gbogbo ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin. Ọwọ́ àfi sọ́wọ́ pé ẹni tó bá fi alukurani kàn lẹ́sẹ̀ tiẹ̀ bá inú fa alukurani ṣe ẹ̀ ni. Allah sọ̀kalẹ̀ pé ká ẹ máa fi kẹsẹ́. Kákíyè sára, àgbọ́dọ̀ fa alukurani ṣe yẹ̀yẹ́. Nínú fa alukurani ṣe yẹ̀yẹ́ lẹ́yìn olórin tẹ́lẹ̀ ń kí alukurani nù orin yín, ẹ fẹ́ fi ní followers pé ah, nítorí ẹ̀ wú mi lórí nípa orin tiẹ̀, ó ní pé máa ké kurani bẹ́ẹ̀ ọ̀ràn máa dáràn rẹ pọ́nbélé sàǹsàn, má kí kurani bọ́ nú orin òfò. Nínú falkurani ṣe yẹ̀yẹ́ ni. Ẹ̀yin ló sì máa rí pé ìkàkùkà ìkàkùkà pọ́nbélé. Torí di ẹlẹ́ inú falkurani ṣe yẹ̀yẹ́ ni o. Kákíyè sára, inú falkurani ṣe yẹ̀yẹ́ ni kí wọn náà máa gbọ́rú orin o, kí wọn náà tún máa jó. Torí di ẹlẹ́yìí, a sì gbọ́dọ̀ fi ànábì ṣe yẹ̀yẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, bí eégún bá dán o yóò déèyàn.
Pọ̀fẹ́ máa fa ànábì ṣe yẹ̀yẹ́, wàláhì tẹ́gùn rẹ̀ bá dán wò yóò déyàn. Ànábì ẹsẹ̀ ni yẹ̀yẹ́ o, torí pé gbogbo ń tá a bá ti láǹfààní àti lè fi ṣe yẹ̀yẹ́ nǹkan àbùkù ni. Ànábì tí wọ́n sì sẹ́ni àbùkù, torí yẹ̀yẹ́ nǹkan ìkànnì lábùkù ni. Àyè òsì fẹ́nikẹ́ni ohunkóhun ó lè máa pera rẹ̀ láti máa fa Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ṣe yẹ̀yẹ́. Ara àfànàbì ṣe yẹ̀yẹ́ ní fọ̀rọ̀ ànábì ṣe yẹ̀yẹ́. Ànábì bá wa sọ̀rọ̀, ó ń ṣe lóòótọ́, ṣé irọ́ wa ni? Ànábì sallallahu alayhi wa sallam bá wa sọ̀rọ̀, wa ni a ee ó lè gbà yí wọlé o. Bóòlù ṣe wá gba ànábì náà gbọ̀ngàn? Kí ni tó o ṣe tá fi ń pè ọ́ mùsùlùmí ọ̀daràn? A kì í fa ànábì ṣe yẹ̀yẹ́ rárárárá. Ní ìsìn nínú ìgbésí ayé, ọkà ọgbọ́n nípa àtàgbésí ayé ànábì sallallahu alayhi wa sallam. Ọ̀kan nínú àwọn ìyàwó ànábì Aisha radiyallahu anha, Ọlọ́run máa sọ òṣùpá kan òṣùpá méjì nílé ànábì sallallahu alayhi wa sallam táwọn ò ní sáná báyìí. Á ń bọ̀sibọ́sí ipá wọn dáná. Àwọn àǹfà ànábì ṣe yẹ̀yẹ́ pé ó lọ sí tí ẹ la ànábì nǹkan kúṣẹ́ la ilaha illallah. Tọ́ba dán o ọ̀dàn tán. Ẹ mọ̀ pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó ṣe kí téèyàn ọba ṣe làákàyè kéèyàn gbádùn, èèyàn padà já kọ́tà. A gbọ́dọ̀ máa kó ẹnu wá ń jánu, a gbọ́dọ̀ máa kẹ́nu wá ń jánu. Pàápàá jùlọ ọ̀pọ̀ nínú ọmọ Yorùbá tí ó mọ̀ pé àwọn nǹkan kan bẹ tí ọ̀tọ́ ká fi ṣe yẹ̀yẹ́, torí kò sí tóun ò lè fi ṣe yẹ̀yẹ́, kò sí tí ò lè fi ṣẹ̀fẹ̀, kò sí tí ò lè fi pa àwọn èèyàn lẹ́rìn. Ká ṣọ́ra, ká kíyèsára. Irú ẹ̀ ní tí wọ́n bá gbọ́, tó bá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́, tí wọ́n ṣàlàyé òfin fún wa pé báyìí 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 báyìí. Ẹ̀rẹ́ lómi yóò sọ fún ọ̀rẹ́ rẹ̀ tó àlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé kí lè rí sí ní tá a gbọ́ yìí? Wọ́n máa sọ pé báyìí báyìí ní nǹkan rí. Àkáàánú oṣù àlò ní Nàìjíríà láì sí Saudi. Gbogbo eléyìí ìfẹ̀sìnṣe yẹ̀yẹ́ ni tí ọba yọ ọ gbádùn. Mú àtọ́ ọmọ pé Nàìjíríà lọ wà ẹ ṣe kú lórí pọ́ǹbọ́fà kọ́ wọ jahannama rọrùn. Ta ló mú ọ túláàsì wípé kó o fi ìbọ rẹ̀ sílẹ̀ tó ẹ pa bọ rẹ̀ làwọn bàbá ńlá rẹ̀? Ta ló mú ọ túláàsì pé kó o ṣe Islam? Tí Islam fi wá tó fi fẹ́ di nǹkan yẹ̀yẹ́ lọ́dọ̀ rẹ̀, ṣẹfẹ́ yọ̀ làwọn bàbá ńlá rẹ̀ ń ṣe? Kí ló gbé wá di Islam? Ṣé Saudi ńlọ wà tó ń fi ṣe Islam? Tó fi wá jẹ́ pé Islam wá di nǹkan yẹ̀yẹ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀. Tó bá yọ máa wá àwọn ẹni táwọn ń bẹ lọ́kàn wọn bíi tiẹ̀ pé àbí kí lẹ́yìn náà rí sí ní ta gbọ́ yìí, tó náà bá ti sẹnu yín gẹ́rẹ́ bíi tiẹ̀ pé yọ wá rí i pé yẹ́s, alákòóbá pàdé alákòóbá. Àwọn lè tẹ̀lé lẹ́yìn o lágbọ́n bíi tá a wà yìí, Allah gan mọ̀ pé nǹkan rọrùn bí àwọn máa ṣerú ẹ̀sìn báwọn. Ta lẹni tó mú ọ̀ntúláàsì? Ta lẹni tó sọ fún ọ pé ìwọ tó kún nọ́mbà àwọn mùsùlùmí ní Islam fi lè gbórí sókè? Ìwọ gẹ́gẹ́ bíi tani tándọ̀mà. Àyè ò sí fún wa láti fẹ̀sìn Islam ṣe yẹ̀yẹ́ rárárárá, fífa anábì ṣe yẹ̀yẹ́ rárárárá kò sí lẹ́nu wa, kò sí. Ẹni àpọ́nlé là nàbì sallallahu alayhi wa sallam. Ẹnikẹ́ni tó bá fa nàbì ṣe yẹ̀yẹ́, ọkọ lẹ́tà sórí ibu ni. Kólú ẹlẹ́dàá kọ́ mọ́ yà wá lọ lórí ibu. Tó bá bí wá léèrè, kí ni ìdájọ́ ẹni tó bá fi nǹkan kan torúkọ Allahu ń bẹ lára rẹ̀ ṣe yẹ̀yẹ́, àbí Al-Qur'an, àbúfà nàbì sallallahu alayhi wa sallam ṣe yẹ̀yẹ́? Ìdájọ́ rẹ̀ ni kó ti kó nu Islam. Kìí ṣe wàsá, ó ti ṣe rídà, ọkọ̀ Islam tí ó lòun ò ṣe má.
Lọ ẹlẹ́dàá amáyàwá ń kèfèrí. Ntá wàá sè tá a fi di kèfèrí, ya Rabbana má fi sàdánwò fà wá. Torí ẹ̀, torí pé ká fi nǹkan kan torúkọ Allah ń bẹ lára rẹ̀ ṣe yẹ̀yẹ́, àbí ká fa alukur'ani ṣe yẹ̀yẹ́, àbí ká fa anabi Muhammad sallallahu alaihi wasallam ṣe yẹ̀yẹ́, wọn bẹ nu tí ma wó Ìsìlámù èèyàn dànù. Allah sì ti fi hàn wá wípé kò sí yàtọ̀ láàrin ẹni tí ń fi ń ṣàwàdà àtẹni tí ó ṣàwàdà. Tó bá ti lè fi nǹkan kan nú àwọn nǹkan wọ̀nyí ṣe yẹ̀yẹ́, ó ti di kèfèrí. Ẹ mò ń fi ṣàwàdà ni, kìí ṣe pé nǹkan tí mo ń sọ òun náà ni mo gbà lérò kọ̀ọ̀ràn mọ́. Àtẹni tí fi ń ṣàwàdà àtẹni tí ò fi ṣàwàdà, kò sí ìyàtọ̀ láàrin wọn, torí pé Allah kò yọ ẹnìkan tó ṣe tó lè sọ̀yàn di kèfèrí, kò yọ ọ́ lẹ̀ wípé àyàfi tí bá ń ṣàwàdà. Rárá, gbogbo wọn náà ló di kèfèrí tó bá ti sọ ní tí ó sọ di kèfèrí. Ẹnìkan tí Allah yọ, òun náà lẹni tí wọ́n mú ní tipátipá, ẹni tí wọ́n jẹ́ ń pa, tí èsè wípé ó finú fẹ́ dọ̀ sọ. Bí ká pé ogun jà, àwọn kèfèrí wọ́n wá wà lọ́nà ibi tí ẹ fẹ́ gbàsà. Àwọn wá sọ pé ètò bá bí dáa nínú yín kó di ẹnu bodè tí ó ti jáde, kó sọ pé mùsùlùmí lòun. Sẹ́ẹ̀rí bá ṣe pa ẹni tó síwájú yìí, bá ṣe pa gbogbo yín nù. Wọ́n ti tú láàsì rẹ, wọ́n jọ ń pa. Nígbà tí ìmánì ń bẹ nínú ọkàn rẹ ni wọn náà bá pera rẹ ń kèfèrí lẹ́nu lásán, láì jẹ́ pé ṣíṣe kèfèrí dọ́kàn rẹ, ìwọ ló ṣẹ́kù lórí Islam. Wọ́n ìwà jẹ́yàn ń pàṣẹ yẹ̀yẹ́, wọ́n jẹ́yàn ń pàṣẹ yẹ̀yẹ́, wọ́n á máa finú fẹ́dọ̀ ṣe yẹ̀yẹ́ ni. Tẹ́nìkan bá wá fi dá wa lójú pé wọ́n jẹun pa fi alukurani ṣe yẹ̀yẹ́ ni, wọ́n jẹun pa fi anabi ṣe yẹ̀yẹ́ ni, wọ́n jẹun pa fi nǹkan kẹta alukurani bẹ lára rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni, òun náà jẹ́ ayọ̀ kúrò, á ní kò ya kèfèrí. Torí pé Olúwa sọ pé man kafara billahi min ba'di imanihi, ẹnikẹ́ni tó bá ṣe kèfèrí sí Allah lẹ́yìn tó ti ní ìgbàgbọ́ òdodo tẹ́lẹ̀, fa'alayhim ghadabun min Allah, ìbínú ọ̀jẹ̀ tiwọn látọ̀dọ̀ Allah. Kólúwo tó wá sọ ìdájọ́ tí ń bẹ fún wa, ó wá ní illa man ukriha, àyàfẹ́ ni tí wọ́n bá jẹ nípa, wọ́n jẹ́ ń pàṣẹ kèfèrí sí Allah, wọ́n jẹ́ ń pàṣẹ ntí ṣíṣerú rẹ̀ máa sọ̀yàn di kèfèrí. Wa qalbuhu mutma'innun bil iman, ní ìgbà tí ọkàn rẹ̀ balẹ̀ tí ìgbàgbọ́ òdodo kò yá kèfèrí, wọ́n jẹ́ ń pani. Walakin man sharaha bil kufri sadra, ṣùgbọ́n ẹni tí àyà rẹ̀ tó ṣe payá fún ìṣe kèfèrí, ọkàn rẹ̀ balẹ̀ sí i. Àwọn eléyìí tó ṣe kèfèrí tọkàn rẹ̀ balẹ̀ sí i, wọ́n jẹ́ ń pa, fa'alayhim ghadabun min Allah, ìbínú kan jẹ́ tiwọn látọ̀dọ̀ Allah. Islam yìí ṣe ẹ̀sìn tó bá pè mí tí ó bá sì pè mí. Torí ẹ̀ ní ẹnìkan kò mọ́ ntúláàsì tó fi wọ́ o. La ikraha fi ddin, a kì í jẹ ní pa láti ṣe Islam. Àdínú bẹ́ẹ̀ alìsílám lolúwa ń sọ. Wọn bá jọ ń pa kó fi wọ Christianity, wọ àtàwọn ẹlẹ́jọ́ mà. Wọn bá jọ ń pa tó fi wọnú Judaism, ìwọ àtàwọn lọ́jọ́ mà. Judaism, ìwọ àtàwọn lọ́jọ́ mà. Majusiya, ìwọ àtàwọn lọ́jọ́ mà. Ègúnwíyà, ìwọ àtàwọn lọ́jọ́ mà. Òròwíyà, ìwọ àtàwọn lẹ́jọ́ mà. Àmọ́ Islam Bẹ́ẹ̀ ni egun wíyà wọ́n tún jẹ́ ọ̀pá òfìdílé egun wà táwọn lọ́jọ́ mà. Àmọ́ Ìsìláàmù yìí bí gbogbo wa ṣe jókòó yìí, ẹ dákun, wọ́n jẹ́ mí pa wọ Ìsìláàmù ní bọ́ọ̀tà. Wọ́n jẹ́ yẹn pa wọnú Ìsìláàmù. Àmọ́ kojú ayọ̀ òfin lóde, wọ́n jọ ń pàwọ̀. Tọ́ba ti wọ ara ń tọ́ gbàmọ́ Islam, ó ní kó ní jáde ń bẹ̀ mọ́. Àmọ́ wọn jọ ń pàwọ̀. A tọ́ba tí èèyàn ń pàwọ̀, èèyàn lè jáde àbí òní jáde? Ìgbé ńgbà tẹ́ fi mú mi tipátipá mi tí gbọ́n ni, ẹ tí wọ́n bí ẹ̀dá ní sìkọ́ á dó wájú mi. Lẹ́yìn ìgbà tó ti gbọ́n. Àmọ́ Islam ẹnìkan jọ ń pàwọ̀ torí pé ìwọ lórí pópé ọ, òun lọ́nà ló fi wọ̀ ọ́. Mọ́ àjọ dọ̀la wọ́n máa sọ pé actually mọ́ á padà rí i pé kí ló rí, kí ni dé lórí kọ́ sáyẹ̀. Olúwa ní gbogbo ẹni tó bá ti lóun ṣe Islam mọ́, fa alayhim ghadabun min Allah, ìbínú jẹ́ tiwọn látọ̀dọ̀ Allah. Àwa sì mà wípé ìbínú Allah ó ní òsè rí, ìbínú ọmọ èèyàn jámọ́ nǹkankan. Olúwa dákun kó má bínú sí wa, ńtaàsì tí ó fi bínú sí wa kó má fi sàdánwò fáwa. Walahum adhabun adhim, ìyà tó sì tóbi ń bẹ fún wa. Dhalika bi annahum mustahabbu al-hayata ad-dunya ala al-akhirah, eléyìí ọ̀sà dédé jẹ́ bẹ́ẹ̀ àfi nítorí pé wọ́n nífẹ̀ẹ́ sí sẹ̀mí ilé ayé lórí sẹ̀mí tọ̀run. Wa anna Allaha la yahdi al-qawma al-kafirin, àti pé Olúwa kì í fọ́nà àmọ́ àwọn kèfèrí. Akramakumullah, tíyẹn bá ti fi nǹkan kan nínú àwọn nǹkan tá a wí nítorí kọ́ Allahu bẹ́ẹ̀nbẹ́ẹ̀, abal Qur'ani, abá nabi tiwa anabi Muhammad sallallahu alayhi wa sallam lèyàn fi ṣe yẹ̀yẹ́, a ní ìdájọ́ rẹ̀ ni pé ó ti ṣe rí dá, ó ti kọ Ìsìláàmù lẹ́sìn. Tọ́ba wá wí àwáwí tó wá sọ yìí pé eré ni mò ń ṣe, ẹ̀fẹ̀ lásán ni mò ń gbá, ẹ dákun ẹ má lo ìdájọ́ lórí mi torí wúrẹ́ eré àtàwàdà ni mò ń ṣe. Ǹjẹ́ àwa gbà wá wí rẹ̀ bí? Ẹ jẹ́ ká wo ń tà fà mú wa. Wa qawlullahi ta'ala, ọ̀rọ̀ Allah tó ní wala in sa'altahum la yaqulunna innama kunna nakhudu wa nal'ab. Tọ́ba bí wọ́n léèrè kí ló dé tí wọ́n fi ká yín lórí pẹ́ǹfì nítorúkọ Allahu wà lára rẹ̀ ẹ̀ ń fi ń ṣe yẹ̀yẹ́, kí ló dé tí wọ́n fi ká yín lórí pẹ́ǹfì Al-Qur'ani ẹ̀ ń fi ń ṣe yẹ̀yẹ́, èyí rí tí wọ́n ká yín lórí pẹ́ǹfì Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ṣe yẹ̀yẹ́. Tí wọ́n bá bi wọ́n léèrè, wọ́n ní innama kunna nakhudu wa nal'ab. Àṣẹ nǹkan kan ju pé à ń kàn fẹnu wa rọ́ọ̀fù, à ń kàn fẹnu wa rọ́ọ̀fù, tẹnubọ̀ntì ò wúlò òní nakhudu, à kàn tẹnubọ̀ntì ò wúlò ní ọ̀rọ̀ àwọn arìnrìn àjò èyí tí wọ́n máa ń bára wọn sọ nígbà tí wọ́n bá rìn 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 àtó débi tá ń lọ àdébẹ̀, àtó débi tá ń lọ àdébẹ̀, wọ́n máa wá bára wọn sọ̀rọ̀ lérò wípé ọ̀rọ̀ táwọn ń bára wọn sọ yóò máa ká ọ̀nà kò fáwọn, jíjìnà ibi táwọn ń lọ yóò máa dínkù. Nǹkan tá nǹkan sọnù wà nà làábù, à ń sì ń ṣeré lásán ni. Qul abillahi, sọ fún wa ìrà nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ṣé Allahu wa ayatihi àtàwọn àyà rẹ̀ alukur'ani wa rasulihi àti ìránṣẹ́ rẹ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam kuntum tastahzi'un, sáwọn lẹ́ fi ń ṣe yẹ̀yẹ́, àwọn lẹ́ jẹ́ pẹ̀ ń fi ń ṣe yẹ̀yẹ́. Èwo lè fi ṣe yẹ̀yẹ́ nu mẹ́tẹ̀ẹ̀ta yìí tí ó là?
Kéèyàn fi Allahu ṣe yẹ̀yẹ́, kéèyàn fi alukur'ani ṣe yẹ̀yẹ́, kéèyàn fi anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ṣe yẹ̀yẹ́.